Dúpẹ́ fún Ọlọ́run ọba alààyè, ọba tó pa wá mọ́, tó sọ wá di àsìkò yìí. Ẹ̀rù náà sọ pé ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa ò tó bẹ́ẹ̀, à ń larí gbà ó tí a lè wà lókè èèpẹ̀. Lónìí, à ń ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Àdìyàn Ọmọwẹ́wẹ́ àti ní Akíọdé ní Òjòdú Bágàmbí. Lónìí, a tún máa sọ̀rọ̀ nípa ohun tí yóò ṣe èmi àti rẹ̀ láǹfààní. Bí ẹ máa sọ fún pé nítorí àwọn èèyàn náà ṣe dá wòlíì kí wọ́n lè bá jẹ́ atọ́nà àti olùtùnú fún wa. Lónìí, lágbára Ọlọ́run, nǹkan tí yóò tún sinmi àti ẹ̀ láǹfààní náà láti fẹ́ gbé yẹ̀wò. Báwo ni a ṣe lè rí ní ayé lò tí ohun gbogbo yóò ṣe tùbà, tí yóò túnṣe fún wa, tí a kò fi ní dààmú. Ṣùgbọ́n ká tó wọ agbami ètò, ẹ jẹ́ kí wòlíì bá mi kí àwọn aráalé àti ojú tó ń wò wá kárí ayé.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tẹ́ tí ń wò mí, kí àánú Ọlọ́run kó bá yín. Pàápàá ẹ̀yin tí Ọlọ́run lò láti máa ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Ẹ ní ṣaláìní ní orúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. Nínú oṣù March la wà, ìyẹn oṣù kẹta ọdún 2023. Ọdún náà tún lọ náà nù, kí Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣe èyí tó kù ní ẹ̀yìn wa, kí ojú wa rí gbogbo oṣù tó wà ní ọdún yìí.
Àmín Jésù.
Ní ta fẹ́ gbé yẹ̀wò ni pé àwọn nǹkan wo la lè ṣe, àwọn ọ̀nà wo la lè gbà, àwọn àdúrà àtàwọn nǹkan wo gan-an ló yẹ ká ṣe nínú oṣù tuntun yìí, ìyẹn oṣù March tá wà yìí, tí ohun gbogbo yóò fi rí bó ṣe yẹ ká rí. Àti pé ìgbésẹ̀ wo la lè gbé tí a fi rí ọ̀nà àbáyọ. Àti pé kí ni oṣù tá tí ẹ̀ wá wà yìí gan, àwọn ìlànà wo ni ó rọ̀ mọ́, kí la máa ṣe tá fi rí tiwa ṣe ńbẹ̀.
Ẹ ṣé, olóòtú Ojútólé. Ní oṣù tá wà yìí, ó jẹ́ oṣù ayọ̀ gidi gan. Ẹ̀rí nínú àwọn àsọtẹ́lẹ̀ tí mo ti sọ ní January, mo ti sọ̀rọ̀ nínú oṣù yìí. Nǹkan tí mo rí tọ́lọ́run fún ẹ̀hàn mi ní ìjẹta mọ́jú sánà nípa oṣù yìí ni pé a rí pé a kó àwọn ẹ̀gẹ́ àti ìgbàdo àti èrè àti àlùbọ́sà àti àwọn ẹ̀fọ́, a kó wọn pọ̀ mọ́. Kí ló dé tó ń kó àwọn nǹkan wọ̀nyí sílẹ̀? Ọlọ́run wá fi ń yé mi pé ìbùkún ni fún wọn ní oṣù yìí. Bẹ́ẹ̀ ni nígbà tí mo gbàdúrà tí mo tún sùn díẹ̀, mo rí igi mọ́ngòrò tó ti pọ́n tí mọ́ngòrò yẹn ń jábọ́ fúnra rẹ̀. It's like bí ìgbà tí pé àwọn kan náà ń jábọ́, ìjì ń jà. So àwọn tó bá gbàdúrà sí Ọlọ́run ní oṣù yìí, ẹ̀rí, wọ́n gbọ́dọ̀ rí àánú gbà. Ẹ máa wo orí òkè tí mo fẹ́ gùn ní ọ̀tẹ̀ yìí. Next month ló jẹ́ kí n gorí òkè yẹn. But nítorí pé ihun tọ́lọ́run fi hàn mí yẹn, mo béèrè lọ́wọ́ Ọlọ́run, ǹjẹ́ orí òkè yẹn máa, Ọlọ́run ní kíá ní kí n gbé ìgbésẹ̀ yìí ní orí òkè yìí pé because àwọn tóun fẹ́ lò mí fún wọ́n pọ̀ ní orí òkè. Orí òkè yìí dáa fún, I mean, orí òkè àwọn yẹn pé nínú oṣù yìí dáa fún àdúrà. Téèyàn bá lè gbà àwẹ̀, nítorí ẹ̀ máa fáwọn èèyàn ní Psalm mẹ́ta kan pẹ̀lú àwẹ̀. Tán bá lè gbà àwẹ̀ tán bẹ Ọlọ́run, ó ṣe é ṣe kí wọ́n rí ojú Ọlọ́run ní àsìkò yìí. Now, a dẹ̀ ní láti gbàgbọ́ pé tí ẹnikẹ́ni bá ṣàánú nínú oṣù yìí, tó bá gbàdúrà, má kàn gbàdúrà o. Mo ti sọ fún yín, ẹ̀yin Krìstẹ́nì, tí Krìstẹ́nì bá kàn ń gbàwẹ̀ tó ń gbàdúrà, á nágbára àti gbàdúrà kó ká yéèyàn kó nítumọ̀. Ṣùgbọ́n irú Krìstẹ́nì yẹn kò ní nọ́lá o, kò ní náwó, kò ní rí ìbùkún Ọlọ́run. Tí èèyàn bá ti lè gbàgbọ́ tó dẹ̀ ti wá ìjọba Ọlọ́run, ayé àti ọ̀run ló yẹ kọ́lọ́run fún ènìyàn. Nítorí Ọlọ́run ló ní ayé, Ọlọ́run ló ní ọ̀run. Ṣùgbọ́n tó bá di pé o wà láyé, ìpọ́njú yẹn ò fi ẹ́ sílẹ̀. Mi ní ò ń ṣe ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ni ẹ́, ó dẹ̀ ń gbà. Ṣùgbọ́n tí o bá lè máa lawọ́ nínú oṣù yìí, kó wọ́n náà máa ṣètọrẹ àánú. Nínú àwọn nǹkan tá a fi hàn mí yẹn, ó ti mọ̀ pé gbàgùdá kò síbi tó dá ní tí ò dá lára gbàgùdá. Èpo gbàgùdá tó ń bọ̀ dànù, ìhun ayọ̀ ni. Torí tẹ́ran bá jẹ, ẹran yẹn á máa ní ọ̀rá lára ni, èpo gbàgùdá lásán. Now, wọ́n dẹ̀ tún ní nǹkan mìíràn tó fi ṣe, àwọn ẹdìyẹ náà ń jẹ. Tí igi gbàgùdá, wọn ò gbọdọ̀ sọnù. Igi gbàgùdá tẹ, ó ní nǹkan tó ń ṣe, ó ń wòyàn sàn ní wíwòsàn. Yàtọ̀ sí ń wòyàn sàn, tí wọ́n bá tún gbìn lásán, ó tún mú gbàgùdá mi jáde. Ṣé rí pé gbogbo nǹkan tó wà lára gbàgùdá, ìhun ayọ̀ ni.
Ẹ̀rí, even gbàgùdá lójú àlá, ó ju àgbàdo lọ.
Ìyẹn ẹ̀gẹ́, torí àwọn tí bá mọ̀ nǹkan tó ń pè ní Àga àwọn èèyàn wa tó wà lóyìnbó ní máa wò pé kí ló ń jẹ́ gbàgùdá.
ẹ̀gẹ́, ẹ̀gẹ́, ẹ̀gẹ́. Ẹjọ́, torí mi kò fi bẹ́ẹ̀ mọ Yorùbá dáadáa.
Ẹ̀gẹ́.
So gbẹ̀gẹ́, ẹ̀gẹ́, gbàgùdá tó fi ń ṣe gàrí, wọ́n fi ń ṣe gàrí, wọ́n fi ń ṣe lùbọ́, wọ́n fi ń ṣe yán, wọ́n fi ń ṣe, wọ́n ń jẹ níṣu. Ṣe you understand? Kò sí bí nǹkan wọ́n fi ń ṣe starch. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ní ara nǹkan tí mò ń sọ yìí. Ẹ̀rí now, ẹ̀fọ́ wá jẹ́ àlàáfíà. Bí ìgbà tẹ́ pé kí wọ́n fẹ́ ní kí wọ́n wá kí kálàáfíà kó wà. Oṣù yìí ní oṣù àlàáfíà. Ọdún ìjà kan sì ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó máa ṣẹyọ láìpẹ́ yìí. Kókó ìjà náà gan, àwọn èèyàn nífẹ̀ẹ́ mọ̀, ṣùgbọ́n ìjà yẹn máa ṣẹyọ gẹ́gẹ́ bí Ọlọ́run ti ẹgbọ́n pé tí Ọlọ́run bá sọ̀rọ̀ náà pé báyìí ló máa rí, kò sí kó lè yí, kò lè yí padà, gẹ́gẹ́ bí pé Ọlọ́run ló sọ. Torí báyìí lọ bọ́run lọ, ọ̀rọ̀ Ọlọ́run ò ní díẹ̀ nú ẹ̀ kò ní lọ láláìṣẹ. Ìjà kan máa ṣẹlẹ̀ nínú ọdún yìí, máa ṣe gbà gbúgbúgbúgbúgbúgbú, but Ọlọ́run á dáwọ́ ẹ̀ dúró because àdúrà ń gbà. Nàìjíríà ò mọ̀jà àdúrà lọ, òun là ṣe ti rógun. Àrí pé bò tó kọjá yìí, mo sọ fún yín, kò sógun látọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n lucky for the winner ni. Kò sógun, kò dẹ̀ sẹ́nikẹ́ni tọ́lọ́run sọ pé òkè ìwọ ni kò lọ síbẹ̀, but ìjà yẹn Ọlọ́run fún ayé jà pé ẹ jàjà yẹn, lucky for the winner. So ẹni tó bá ti win, òun ló máa wà ńbẹ̀. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí ni. Ṣùgbọ́n ní oṣù tá à ń sọ fún yín yìí, gbàdúrà dáadáa, ṣètọrẹ àánú lóṣù yìí. Wọ́n tó bá dáadáa mẹ́wàá ẹ̀ rí, dá ìdá mẹ́wàá ẹ̀, dá ìdá mẹ́wàá ẹ̀. Tí ibi tí mistake wà ní ẹ̀hún látòṣù yìí títí di oṣù keje, ẹ̀san àwọn aláìmáa dáadáa mẹ́wàá máa ṣẹlẹ̀.
Yẹn ní July.
Bẹ́ẹ̀ ni, ẹ̀san àwọn aláìdáadáa mẹ́wàá, ó dẹ̀ tó máa pick up lóṣù kẹsàn-án sóṣù 12. So tó bá jẹ́ni tí ó ń fẹ́ àánú, ṣàánú lásẹ̀ yìí, kó wá dá ìdá mẹ́wàá, wàá rà àánú gbà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní Bible verse tẹ́ máa kà yẹn. Now, Psalm 1, ìbùkún ní fún ẹni náà tí kò rìn nínú àwọn èèyàn burúkú, tí kò jókòó níjọ́ àwọn tí kò rìn. Máa Psalm 1 yẹn, àtọkùnrin àtobìnrin tó bá máa kà, bó ṣe kọ́ síbẹ̀ yẹn ni kò kà. Now, lẹ́yìn Psalm 1, Psalm tí gbogbo wa mọ̀ ni Psalm 23 pẹ̀lú ẹ̀. Lẹ́yìn Psalm 23 yẹn, ẹ wá lọ ka Isaiah 60 sí. Now, Isaiah 60 yẹn, tó bá débi last verse ní bóyá láti 11, kó máa dárúkọ ara ẹ̀ sí. Èmi Ọlọ́run bí àkàndé Olódùmarè, kékeré kan yóò di ẹgbẹ̀rún, àti kékeré kan yóò di alágbára orílẹ̀-èdè. Kí Olúwa kó ṣe kánkán ní àkókò mi. Wá gbọ́, ẹni tí ẹ bá nórí ọ̀fẹ́ tẹ́ gba àwẹ̀ yìí ní, jẹ́ kí n sọ fún ẹ, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹgbàá mẹ́ta ó lè bẹ̀rẹ̀ níjọ́ tó bá ti rí tẹ́líkàsì, bẹ̀rẹ̀ níjọ́ yẹn, níjọ́ kejì, níjọ́ kẹta. Tó bá láǹfààní, ó lè pè mí. Tó bá láǹfààní láti pè mí, gbàdúrà fúnra rẹ kó sùn. Bẹ́ẹ̀ tó o bá gbà àwẹ̀ yẹn tán, ṣètọrẹ àánú o. Rí i pé o wá èèyàn kan tó tí ò tó àbí tó ń ṣaláìní, wá nǹkan kan fún mi ní kó o ṣe nǹkan tágbára ẹ̀ ò ká, nǹkan tágbára ẹ̀ ká. Tí wọ́n bá ti gbàdúrà, ṣàdúrà ẹ̀ fúnjọ́ mẹ́ta. Ìwọ tó bá lè ṣe prayer ẹ̀ fúnjọ́ mẹ́ta, tó lè fúnyàn níjọ́ ní nǹkan tẹ̀ra níjọ́ mẹ́ta, béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó bá lè ṣe prayer níjọ́ mẹ́ta, tẹ́ pé ìjọ́ tó bá parí ẹ̀ ló máa lè ṣètọrẹ àánú, béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó yẹ pé ìjọ́ tó bá bẹ̀rẹ̀ wàá ṣètọrẹ àánú, ìjọ́ tó bá parí ẹ̀ wàá ṣètọrẹ àánú, kó o fi béèrè ire inú oṣù yìí, ìbùkún inú oṣù yìí, èmi náà fẹ́ rí tèmi. Now, wà wá dárúkọ ẹ nígbà tó bá fẹ́ ka Isaiah. Isaiah ní kẹ́ ẹ kà gbẹ̀yìn Isaiah 60. Nígbà tó bá ti ń dé 11 ló máa sọ pé èmi kékeré kan yóò di ẹgbẹ̀rún, èmi kékeré kan yóò di alágbára, èmi Ọlọ́run bí àkàndé yóò di alágbára orílẹ̀-èdè, Olúwa ṣe kánkán ní àkókò mi. So tó bá ti sọ bẹ́ẹ̀ tán, lọ ṣètọrẹ àánú yẹn, gbàdúrà kó sùn. Ó ṣe ṣe kọ́lọ́run fi ìmọ̀ hàn ẹ́. Ìran tó bá rí, pè mí lásìkò náà, màá ṣàlàyé fún ẹ, màá tú ẹ. Tó bá pé nǹkan tó máa ṣe sí wà, màá sọ fún ẹ. Tó bá pé kákan gbàdúrà náà ni, tó ẹ pàdúrà ẹ ti gbà, màá tú fún ẹ bó bá ṣe rí. Mo gbàdúrà lórúkọ Jésù, ò ní ṣaláìní. Mo rí ìmísí kan ní òru èní mọ́jú, nítorí pé question tẹ́ bèrè ló yẹ kí n sọ bẹ́ẹ̀. Mo rí ẹlẹ́dẹ̀ tí wọ́n pa, kò dẹ̀ ṣe kí ẹyọ kan, ẹlẹ́dẹ̀ yẹn wọ́n pa, ó dàbí agbo agbo tó ti ń pa ẹlẹ́dẹ̀, wọ́n pa ẹlẹ́dẹ̀ yẹn sílẹ̀ rẹpẹtẹ, ẹ̀jẹ̀ dẹ̀ ń ṣàn bí àgbàrá má ga ẹlẹ́dẹ̀ nílé yìí. Ọlọ́run sọ fún mi, mo sọ fún ẹ pé ìdẹ̀ra máa sọ̀kalẹ̀ fáwọn èèyàn lóṣù yìí. So that is àwọn tó bá lè súnmọ́ Ọlọ́run, tó lè gbàdúrà. Mo gbàdúrà lórúkọ Jésù, ó rí ìdẹ̀ra o. Now, ìkọ̀kan ṣo tẹ́ ẹ lè ṣe, ìkan ṣo ni mo sọ fún ẹ yẹn. Ìkejì, ìwọ tó bá lè gbàdúrà, mọ bó o ṣe máa máa ṣe ìtọrẹ àánú ní gbogbo every Thursday tó wà nínú oṣù.
Kó o fi wá ojú rere Ọlọ́run. So mo gbàdúrà lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa lálàá lóṣù yìí tó jẹ́ pé ó máa jẹ́ àlẹ́ ayọ̀, ó lè má yí ẹ, àbí kó jẹ́ pé àlá yẹn máa fún ẹ lọ́nà àbáyọ. Tó o bá ti la nọ́mbà mi, tó o bá ti rí, o lè pè mí kí n tú fún ẹ. And then tó bá jẹ́ pé ìgbésẹ̀ máa wà ń bẹ̀, kó gbé. Now, ẹ sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ táwọn èèyàn tún lè ṣe nínú oṣù yìí. Ìwọ tó bá náǹfààní, o lè pè mí lórí fóònù. Ẹ ti mọ fóònù yẹn, màá tún sọ: 07036038757, tàbí WhatsApp nọ́mbà mi, 09135642057. Ẹ lè pe àwọn nọ́mbà yẹn, màá máa tó yín sọ́nà. Tó bá necessary ipe kó gbé nǹkan kan ṣe, màá sọ fún ẹ, nítorí pé tí wọ́n bá sọ pé kò sí nǹkan tí èèyàn lè ṣe tọmọ Ọlọ́run fi lè rojú rere Ọlọ́run, ó máa mú káwọn Ọlọ́run máa wá kán máa lọ síbi òkùnkùn. Bíbélì ò ní ká lọ síbi òkùnkùn, ó kàn sọ pé a máa jẹ ọrọ̀ òkùnkùn. Ó possible kéèyàn jẹ ọrọ̀ òkùnkùn kó má lè lọ síbi òkùnkùn. Ó possible, torí kò sí nǹkan tó kùnkùn lè ṣe tí mọ́lẹ̀ ò lè ṣe better. Òkùnkùn ńlá ni, òkùnkùn ń pa ni. Ìmọ́lẹ̀ lè la ni, ìmọ́lẹ̀ lè pa ni. Tẹ́ bá rántí Paul, Apostle Paul lọ́nà Damascus, ìmọ́lẹ̀ ló tàn, ojú rẹ̀ sì fọ́. Dàsí pé ìmọ́lẹ̀ lè fọ́yàn lójú. Nígbà tó rí ògo ògo Kristi, ojú rẹ̀ sì fọ́, iye rẹ̀ dẹ̀ sì ra, ó dẹ̀ tẹríba, gbogbo galagala ọkàn ẹ̀ ó lọ sílẹ̀, orí ìyípadà sí Ọlọ́run. So wọ́n náà jẹ́ pé lọ́sẹ̀ yìí o máa rí ìyípadà. Ìmọ́lẹ̀ náà dẹ̀ tún ńlá ní wàá rí pé Ọlọ́run darí ẹ̀ pé kó lọ sọ́dọ̀ àwọn wòlíì, kó lọ sọ́dọ̀ wòlíì kan. Ibẹ̀ ọ̀dọ̀ ọmọ Ọlọ́run náà ló ti rí ìyanu Ọlọ́run, ojú rẹ̀ sì là. So ẹlòmíì tí nǹkan bá dé bá, kó má rò pé bí a pé ó ti tán, kò tán o. Lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń béèrè lórí àwọn ìgbésẹ̀ wa, àwọn program wa, àsìkò tí tó báyìí o, Ọlọ́run ti bá a ṣe àti ṣe election tán.
àwọn program wa,
So àwọn program yẹn ti máa bẹ̀rẹ̀ báyìí. Máa kọ date yẹn lẹ̀ báyìí o. Táǹfààní bá wà, á kọ sójú screen, máa kọ sílẹ̀. So ní Ọmọbọgẹ̀ Akíọdé, ibẹ̀ láti agree àti ṣe mọ program mẹ́tẹ̀ẹ̀ta tí máa sọ yìí. Ẹ jọ, nọ́mbà 8 Ọmọbọgẹ̀ Akíọdé Òjòdú Bágà, nọ́mbà 8 Ọmọbọgẹ̀ Akíọdé Òjòdú Bágà. I need the workers, 300 workers, nítorí program náà máa ní agbára. Ìwọ tó o bá fẹ́ join workers wa, tó jọmọ Ọlọ́run, tó o fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí pẹ̀lú mi ní gbogbo ẹ̀bùn tọ́lọ́run bá fún ẹ, láti ọmọ ọdún 18 sí 60 ló lè join workers yìí. Tó o bá ti pè mí, so láwọn ọ̀sìn mo ti ń wà lákíọ́dé, so o ní àǹfààní láti pè ládẹ̀ ti wá gẹ́gẹ́ bí workers. Meeting day a máa fún ẹ, o máa ní àǹfààní sí aṣọ workers, fìlà workers àti ọ̀pá kan tá a mú fáwọn workers. So o máa ní àǹfààní sí ńgbò bá dé, wàá máa mọ̀ nípa gbogbo yẹn. Praise the Lord. Now, ní ìgbà tí program Destiny Recovery máa bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀ ní on the 8 April, 8 April, Saturday ó ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ máa lọ fún odidi ọ̀sẹ̀ 7, Saturday 7. Now, program tó tẹ̀lé, Beulah and Efiseba, ìyẹn ni anointing tọ́lọ́ ní kí n ṣe fáwọn èèyàn nínú ọdún yìí. Béèyàn ya wèrè, tí n bá ta anointing yẹn lé lórí, ó ti wèrè ara ẹ̀ kú òní. Béèyàn wojú Ọlọ́run, tí n bá ti da anointing yẹn lórí, ó ti kú lágàn. Béèyàn ní àrùn kan àbí àìsàn kan lára ẹ̀, tí anointing yẹn bá fi lè kàn pẹ́rẹ́, onítọ̀hún ti kúrò nínú ẹ̀. Tí gbogbo tó bá dà pé ọ̀nà dí mọ́, àbí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, àbò ń wá ìgbéga kan, tí anointing yẹn bá ti kàn pẹ́rẹ́, n tó bá fẹ́ ṣe láti ṣe rere, àbọ̀ ti gba ògo ẹ̀ lọ, tí anointing bá ti lè kàn ẹ́ lórí pẹ́rẹ́, mo kí ẹ kú oríire. Ìwọ gan dẹ̀ kíra ẹ kú oríire. Ifun àwọn ará ilé á kíra ẹ kú oríire, torí ìyípadà rere máa farahàn. And then ọ̀run máa single dẹ̀ mú ẹ jáde kúrò nínú pọ́njú tí wàá tayọ ni. Anointing ti tayọ ni. Òun la pè ní Beulah and Nefiseba. Ìyẹn máa bẹ̀rẹ̀ ní on the 9. Tí Destiny Recovery bá bẹ̀rẹ̀ ní on the 8, òun á bẹ̀rẹ̀ níjọ́ kejì on the 9. Odidi ọ̀sẹ̀ 7 ni. Nínú ọ̀sẹ̀ 7, ìwọ tó ń kọ́lé lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó kọ́, wàá bẹ̀rẹ̀ kíkọ́lé ẹ̀.
Nínú ọ̀sẹ̀ 7 yẹn, ìwọ tó jẹ́ pé o ti ti ṣọ́ọ̀bù ẹ, wàá ṣí ṣọ́ọ̀bù ẹ. Ìwọ tó jẹ́ pé òun ṣàìsàn, ó máa dìde. Ìwọ tó jẹ́ ohunkóhun tó bá jẹ́ ìbànújẹ́, kọ́sẹ̀ 7 tó pé, Ọlọ́run ti ṣetán láti ṣàánú fún ẹ. Now, in tó wá jẹ́ pé a ti bẹ̀rẹ̀ báyìí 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 nínú oṣù yìí, nítorí bóṣù yìí ṣe dùn yẹn la pè ní God budget for this nation. Fún gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n tó bá ti rí níbikíbi tẹ́ bá ti rí mi ní orílẹ̀-èdè àgbáyé, God budget fún orílẹ̀-èdè yìí ni èmi lè sọ ti gọ́ọ̀mẹ̀ntì ayé o, but God budget fún àwọn ọmọ Ọlọ́run tó bá ń gbàdúrà níbikíbi tó bá wà, tó bá ti lè pè mí, tí n bá ti sọ fún ẹ pé báyìí lolúwa wí, tí ẹ̀mí ẹ̀rọ ọmọ tó gbà tó ṣe, ò lè ṣaláìní nínú ọdún yìí. God budget, God budget yẹn, nítorí oṣù yìí dára. God budget yẹn, Ọlọ́run pa láṣẹ fún mi pé on the 13 ní kí n bẹ̀rẹ̀, 71 days gbáko ní máa fi gba àwẹ̀. 71 days yẹn ní oníkálukú ti ṣe tán láti rí mi ní every day láti aago 7 ìdájí títí di aago 3 ọ̀sán. Tó bá ń bọ̀, gba àwẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, òkè ọya, tẹ́ bá lè gbàwẹ̀, gbàwẹ̀. Nítorí God budget yìí, mo rí èèyàn odidi èèyàn lọ́run tó ń bọ̀ láti South Africa. Mo rí àwọn èèyàn Ọlọ́run tó ń bọ̀ láti Abuja, tó ń bọ̀ láti Warri, láti Kwara. So gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, Ìbàdàn, ẹ súnmọ́ Akíọdé kan náà ní nọ́mbà 8 Akíọdé ní ọmọ bọ̀gẹ̀. Tó o bá ti bọ́lẹ̀, fẹsẹ̀ rìn dé chọ́ọ̀chì ni. Gbóǹgbé mọ́tò ẹ wá, ó safe. Wà á ti ráwọn workers tó máa dá mọ́tò dúró, àwọn workers tó máa gbàlejò wọlé, àwọn workers tó máa jẹ́ kálejò rí mi. Gbogbo ẹ̀ lọ́lọ́run ti tò. Nítorí ẹ̀, tó bá fẹ́ join workers wa, jọ̀ọ́ pé nọ́mbà mi ipò fẹ́ join workers, máa fún ẹ ní workers day tó máa wá, pásítọ̀ tó máa rí yín, tó bá ti wọ́ọ̀tẹ̀ tó máa fún láṣọ. But gbogbo ẹni tó fẹ́ jọ workers, afẹ́kọ́ níṣẹ́ o. O gbọ́dọ̀ níṣẹ́ tó ń ṣe báyìí, o gbọ́dọ̀ mọ̀ pé ò ń ṣiṣẹ́, bóyá ò ń tajà, bóyá ò ń ṣiṣẹ́ oṣù. Àfẹ́ workers tí ò ní níṣẹ́ tá máa yọ àwọn ọmọ Ọlọ́run tó níṣẹ́ lẹ́nu wọn. So o gbọ́dọ̀ níṣẹ́, kò ní iṣẹ́ tó ń ṣe. Ìwọ tó o bá tí ì níṣẹ́ tó ń ṣe, a ní jẹ́ kó join workers bẹ̀ tó lè wá sí church láti gbàdúrà, torí pé ká tó ṣe program tán, wà á ríṣẹ́, o lè wà fún counseling. So 13 of this month now, counseling and prophecy ó ti bẹ̀rẹ̀. God budget, ìjọba tí Ọlọ́run fẹ́ gbé, ẹ̀mí Ọlọ́run á tú àwọn ènìyàn sílẹ̀. Ẹ̀rí tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí nísìn, ẹ̀ ti ó possible kẹ́ ti rí àwọn omi tí special tí a ṣe fún God budget yẹn. Bàbá, ojoojúmọ́ lẹ́fì lèèyàn lè rí mi, ojoojúmọ́, ojoojúmọ́. Tó bá tilẹ̀ bá ti mú 7 o'clock títí dago 3, tó bá ti dago 3, iye po nọ́mbà tó bá wà, ó lè rí mi mọ́, ó tún dijọ́ kejì. So àǹfààní yìí wà fún oníkálukú. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀run á wà pẹ̀lú yín o. Ó lè pè mí sí orí nọ́mbà yìí nísìn kó tún mọ̀ ju bí mo ṣe ń sọ lọ, nítorí Olúwa máa tọ́ wa sọ́nà. Now, 07036038757 àti 091356 yamazai 42057. Láwùrán sáìlì dàbà. Mo fi àsìkò yìí gbàdúrà nítorí pé ẹ̀mí mímọ́ dá sí. Àwọn tó máa bá mi ṣiṣẹ́ ti wà pẹ̀lú mi láti tú sílẹ̀, láti gbàlà, láti wòsàn, láti mú láradá. Márèkè sẹ́ńdẹ̀rẹ̀kẹ̀ bàbàbà máa yíra kàsáńdàrú kìtàhẹ́lì ní orúkọ Jésù. Gbogbo ẹni tó rí mi pátá, gbogbo ẹni tó bá ṣe àmì mẹ́ta sí àdúrà yìí, ní orúkọ Jésù, kọ́rọ̀ ẹ bẹ̀rẹ̀ sí rojú, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Jésù agbára wa, àmín.
Àmín, àmín, àmín orúkọ Jésù. Ọ̀rẹ́ tí bọ́lá tẹnu òjíṣẹ́ Ọlọ́run alààyè Prophet Michael Ọlọ́runbẹ, ìwọ náà ẹ ò ti rí i pé àsìkò àánú la wà ẹ́. Ìwọ náà tètè gbá àánú náà mú, ẹ kó lè bá rí àánú jẹ. Ìwọ náà tètè tara ṣàṣà kó má bọ̀. Bó jẹ́ God budget ni, bó jẹ́ Destiny Recovery ni, bó dẹ̀ jẹ́ Fsiba àti Beulah ni, gbogbo ẹ̀ náà kí a lè bá àsúré náà ní láyé àti ní ọ̀run. Pé nọ́mbà wòlíì ẹ, wọ́n á bẹ̀ sọ, àwọn ni wọ́n á gbé, wọ́n á bẹ̀ sọ̀rọ̀, wọ́n á láì lọ yẹ báyẹn nìkan tó ń ru ẹ lójú nípa ìgbésí ayé ẹ, pé wọ́n á tu ẹ sọ́nà. Àtúntò lágbára Ọlọ́run, àtún padà wá gbogbo rere gbogbo lọ́ọ̀dẹ̀ wa o. Ó dàbọ̀.
Àmín.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.